Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Silencer ni ẹni báwo ni wọ́n ṣe mọ̀? If you get the courage to continue there, but if you start the second time, go, wetin you go hear? Mo ti yó. It's only Yoruba people that rich people that will buy motor, they will tell him the motor is bulletproof. He hear say armed robber dey run for front, he go come back from the motor, begin run. Na him driver go follow am, chief, he go say, eh, bulletproof motor wa, á ní orí ẹ̀ ò pé, ó wà bẹ́ẹ̀ gbàtọ́ ṣe. Tó bá dúró yìnbọn pa ikú tiẹ̀ dànù ní ẹjẹ́ a máa lọ o. Put your wonderful hands together for the Yorubas. When I got here, they are like, "Bash, we're having the event on the island." I said, "Why?" On the island, our mothers here, you people organize yourself. You have party planner. You have a DJ, a bouncer, a security. So the next day, you people are always complete. On the mainland, Bariga to be precise, our mothers, when they organize party, they are the bouncers, the DJ, the organizer, they are everything. So the island people, when they see themselves the second day, they greet themselves with the normal voice. "Ah, chief, ah, ẹ káàrí kábíyèsí o, ẹ ṣé wá party wa lánàá?" Wọ́n ní bẹ́ẹ̀ ni, ẹ má bínú kábíyèsí, ojú dí, ṣọ́n gbé souvenir fún yín, wọ́n ló ti wọ́n á pe driver, Kabir, drive, ẹ má bínú kábíyèsí. But on the mainland, our mothers, na them dey do everything. So the next morning, the first thing wey dem dey lose, na their voice. This is what you hear. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣe àná, ṣe wá, ìyẹn ní mo ìfẹ́ ní kẹfì jẹ́. They will now ask the most annoying thing there. "Madam, ẹ jọ̀ọ́ ẹ wá, ẹ jọ̀ọ́, ṣe bá mi rí ṣíbí àti ìgò Coke? Ìgò Coke mi àti ṣíbí mi ò pẹ́, bá ṣe máa ń jí ṣíbí party nìyẹn, ó ti sú mi." You go come ask them, but wọn fún wọn souvenir. Ah, àfàjọ náà ìwà arúgbó, ẹ manage ẹ bẹ́ẹ̀, a máa ṣe better next year. Put your wonderful hands together for our very African mother here. Now the same atmosphere, ladies and gentlemen. The next man I'm about to introduce is my brother, my friend, for the next 10 to 15 minutes. Is one of the finest DJ. Is unique, dynamic, handsome, gifted, blessed, strong, versatile, spontaneous, blue pink, episodic, dynamic. Please, if your hands are not too busy, make welcome my brother, my friend from way back. Give it up to the N, to the E, to the P, to the U, to the N E. Show some love for Neto! Lero, Lero, Lero.
To witness an epic experience of music and sound trembling through your veins.
Definitely get you out of your seat.
DJ Neptune. Joe boy Bonde. Nǹkan tó bá fẹ́, ló máa get tó kó máa lọ bẹ́. Body on check, check, check. Àtàrà ọmọ yìí dé pẹ́pẹ́ jẹ́ máa.
Hey! So many beautiful faces here tonight. You say what? Let's go.
Another
So many beautiful houses tonight.
I go make sure I get one wey be my sponsor.
So many beautiful faces.
I get one wey dey call me honey.
Hey.
One wey dey do me winchy winchy. She dey do like patience.
Let's go.
Wọlé kálọ̀. Get in my room, make you like it. Body dey move like a python.
Báyà ní Wiz Khalifa. Àwọn ìwé abẹ́rẹ́ ìwé ìwé. Bàbá ti lóyún máa wé. Kẹ́mi rẹ̀ wò bá gbé má lọ bá wọn ṣàfarawé sí wé.
Má gbé o, Agége má gbé o, má gbé, má gbé o, Èbúté Mẹ́ta má gbé o, má gbé, má gbé o, ọmọ ọlọ́jà má gbé o, má gbé, ọmọ tó bá gbé, ó máa di gòbé, kéré má gbé. Igi gogoro bá gún mi lójú, àtòkè la máa ti wó. Yẹ́bà tó jiná kọlẹ̀ dáadáa, orí náà la.
Kí ló ṣẹlẹ̀ ní tèmi? Ẹ̀yin tí mẹ́rin làṣẹ wà ń bí. Òyìnbó lè má dùn lẹ́nu mi, èyí tí bá sọ Wọlé Ṣóyínká lábàá ń ṣu. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. I was born in 1980 something. Dámiláre mi làkọ̀ bí bá mi. Kí Kùdùsì tọ́jú kí Kùdùsì. Ìyá àti bàbá mi ti jà ó ti pẹ́. Kí n tó wáyé láti ní wọ́n lè fẹ́ra wọn. Okùn ẹbí tó bá já wẹ́dà kan ò lè jó. Kọ́lọ́run fọ̀rún kẹ́ Mọ́ríámọ̀ ìyá bàbá mi. Ìyá máa ń gbọ́ ọmọ gẹ̀gẹ̀ ni. Màmá ò gbé mi sílẹ̀ kéèyàn kọ́kọ́ tọ́jú mi Mọ́ríámọ̀ ọ̀run re. Mi ò gbàgbé oko aládó lọ́nà ẹ̀rú gbàbú. Okobìnrin ní girama ti fọ́ lójú kan. Bóyá torí obì tó máa ta ní múrí kan. Ìyá yìí tún padà sóko àdá tòun tọkọ́ ní déńdé orí mi àwù tó bá pè mí lọ́kọ mi. Ọjọ́ rí jẹ pẹ̀lẹ́jọ́ rírí mu. Màmá máa ń ro kàpẹ̀lẹ̀ fọ́ bọ́kọ̀lù. Omi odò la máa mu. Lábúlé Àdó, lábúlé Àdó, abúlé wa ò jìnnà sí Ṣàgámù. À ń padà sóko ní mọ́tò jáàmù. Ìyá yìí bá pariwo pé Dámiláre ọmọ ọlọ́mọ ni ẹ bá ń gbé. Ọjọ́ ìní mo mọ̀ pé ìyá yìí kọ́ ló bí mi. Mọ́ríyàmọ́, Mọ́ríyàmọ́ alágẹ̀ ìyá bàbá mi ọ̀run rẹ̀ rẹ̀. Ọjọ́ lè bí àná ìgbà tí kú wọlé dé. Ìyá yìí ti rí kú ló ṣe ní ìgbòde náà. Kójú mi máa bá a ríbi. Rafiu àbúrò mi ń gbá bọ́ọ̀lù níta. Mo wọlé padà mọ̀mọ́ tí dojú bolẹ̀. Kàyéfì ló jẹ́. Mo sáré pé bàbá mi, Àdìó, ó bá dákun wá wo mọ̀mọ́ rẹ̀. Aṣọ lọ́jọ́ ló dé o. Ǹgbà táriwo ta ló ń bi wá kí ló dé kí tó mọ ẹsẹ̀ ti pé Ṣìfáwù pẹ̀lú mo ta ẹrú bẹ̀rẹ̀ sí ń ké. Wọ́n wá ní wọn ò lè sí màmá. Mo ní kí ló dé, wọ́n náà mi ò jáde tán. Kò fẹ́ fi mi sílẹ̀ lọ ní ọjọ́ kìíní lọ ìkejì lọ ọjọ́ kẹta Mọ́ríyá dágbére fáyé. Mọ́ríyá mọ́ DJ Happiness. Ó pọ̀.
Tutti boy, mo rè mọ́, lágége.
Májáyé mi, mi ò lè wá kú. Mi ò lè wá kú fọ́tà mi yọ. Tẹ́jà bá lọ kí ló ṣùkú. Ká máa jayé jayé ti di bárakú. Party Monday, let's go. Party after party. Party after party. Party after party.
Party after party. Party after party. Party after party. Party after party.
I know them dey fear me. That's why some of them lórí. Ìwà ọmọ ló máa mọ̀ ọmọ ṣòkígbẹ́. Ẹ sọ fún wọn kó má kọlù mí, kó má kọlù ògùn, kó má kọlù ògùn. Mo gbóná bí radiator Toyota. Déndé, wọ́n ṣàbọ̀ sí mi lọ́dọ̀ promoter. Mo dàbí Lálùdé, mo dàbí Dágúró. Davido ni mi yẹn lè dá mi dúró. No record label, Dágúró mi dá dúró ni. Alágbe, Yorùbá boy, call me lyrical bomber, viper, tiger. Mo lẹ́nu mo ní bàbá bàbá rẹ̀ ṣá. Má lọ súnmọ́ mi kó má lọ fọ́ lórí. Ṣọmọ ṣe jack, abẹ́ nígò. Má lọ bẹ́ sáwọn ọmọ boko, wọ́n lè bẹ́ ẹ nígò. Punchline lẹ́nu mi bẹ́ẹ̀ ṣe máa ṣàlí. Owó ya ṣàlì kò ṣowó tó ń pàtì. Ọdún Agẹmọ yàtọ̀ sálówìn pàtì. Mo ń bínú, mo ń bínú gidi gan. Mo gbọ́dọ̀ bí ti Màídúgùrí. Tọ́lá pàdé mi ní ṣò, wọ́n dẹ̀ máa ṣàbòsí mi. Wọn ò mọ̀ pé kú bàbá yèyé ti súre fún mi. Ògún lákàyè mi ò mú ṣìnáàpù mọ́. Ẹfun lẹ́lẹ́ sí kẹ́fì sí rọ́ọ̀kì mọ́.
Ẹ̀rọ mọ́tò 150,000 ẹni kó má tẹ̀ kúrò. Ẹbí jẹ́ ẹbí jẹ́.
Come and shake the body for daddy. Àwọn stay mama tó ti ní snap ṣáàtì. Wọ́n tọ́jú dédé, wọ́n dẹ̀ mọ́ pẹ̀lú fúláwà lórí.
Síbí kò jáyà bọ́lá.
Ọmọ tí ó kàwé bẹ̀rù iná ẹsẹ̀ ní wúkẹ́. Ẹgbẹ́ kan sórí kẹ̀kẹ́ wọn kan sí bàbẹ̀rẹ̀ ìjọ. Súnmọ́ mi, súnmọ́ mi dákun bèbí. Olómi dákun dákun bèbí mi. Mo lọ dé sìgí àkọsá. Wọlé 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 wọlé. Gbèsè. Gbèsè. Ọmọ olóko gbéra tán. Ó yá jí máa sùn. Ẹbí tẹ́tẹ́ lágbo owó. Ọlọ́run òṣòjò. Àwọn ìlú kó wa lówó lọ. Pẹ̀lú tó máa fẹ́, pẹ̀lú tún ta fẹ́. Kíúdàtì lórúkọ mi. Ifá tó fi tálákà jọba. Ẹnu fagbọ́n máa gbẹ, tálákà oníkàrà mọ̀. Ẹ̀wọ̀n ni pẹ́pẹ́ sí ń jókòó. Kẹ́bà ló lọ́mọ ẹja mọ̀. Ẹ̀kọ́ tẹ́ ń gbowó ẹ̀dá mọ̀. Má tẹ̀lé ẹnu, káwọn lọ́ba lọ́la. Baby, I no come. You no come. How come belle come? Ẹ kí òjìnà sẹ́lẹ̀kọ́. Lálẹ́ jí mọ̀. Ọmọ yìí ò bá sunlé. Ó ti lọ bá ọjọ́ jọ̀ lélẹ̀. Àmọ́ wọn tó ń lẹ̀ dí mọ̀. Òkòkò dákun máa yìnbọn. Kásìkò fọ́nì. Báwo ló ṣe gbé ra mọ́nì? Ìyẹn mo ṣe já fún kóró pé. Tó bá pé kó ní máa pé. Àwọn kan ló ń ṣe bírí sókè. Ṣé bá dáṣà pé fẹ́lẹ́? Àìkàn fẹ́lẹ́ ń bàdàn o. Ó yá tọkọ ní tọkọ. Kàrímọ́ pọ̀pọ̀pọ̀pọ̀. Tó bá ti fẹ́ bíìlì mi, ló máa máa lo píìsì mi. Bébì yóò dẹ̀ sọ́ọ̀bù fún mi. Yóò dẹ̀ máa ṣọ́ọ̀bù fún mi. Yọ̀ṣọ́ payọ̀ fún mi. I'm not your father, and you not my mother. Lọ́ra wọn tí a kọ́kọ́, tó má padà lajú sálágbọ́n. Ọmọ kan kò fẹ́ láti rẹ̀ bọ̀, ó ti rí kọ́lù kọ̀. Ó ṣe bí àbẹ̀ní àpọ́n, ọ̀rẹ́ tó ṣí o, ṣí o. Mario kìlọ̀ kìlọ̀, yóò ló bí ká mọ̀. Sọ́jà kìtà mi ò kó spíkà mọ̀. Ta ló ń bá yín jà dẹ́gbẹ́ Olúbàdàn mi ò wá ní ká mọ̀. Àdìwọ̀nà ó tún ti dogun, omi kóló ó tún ti gbé mu. Orí wọn sáré jẹsẹ̀ lọ, ayédùn jẹ jù yà lọ, agbọ́n táyọ̀ jù jà lọ. Kèlédè tó ń fa ṣìṣà o, ọmọ mo ṣe tó ń nà ti ṣà o. Ẹ̀dá ló lórí kólóbó, kiri yẹn ò jìnnà sí dodo, ìkòròdú ò jìnnà sí gbogbo, ìkọ̀tún wọn ló dìbò, òbí mi ò yá mi lóṣogbo, Ìbàdàn ló mọ̀.
My album is out. Alágbèdè album is on platform. Check out for the album. God bless you. I love you.
Olówó dàgbò wọ̀.
This one I know how to do. Let me do it well and see where this work can take me. What it takes to be original is
Almighty celebrate the original flavor of our Your essence is seen and noticed.
Whatever you want to become in life, you need to have that vision. My passion is
We drink to the ones who overcame the struggle and conquered the
and also to continue passing this knowledge to the younger generation because the youth are the future of our country.
To the original. This narrative model of the life of five outstanding craft masters of our time.
My name is Dr. Nike Davis Okundaye. The way they pass education.
To every glorious triumph, the story of battles won. We applaud the blend of Naija best minds, African craft masters.
Ladies and gentlemen, the fashion is all about fireworks, so cultural team.
Celebrate the original Essence is
And the last fashion scenes from House of Viva. Ladies and gentlemen, ladies and gentlemen, we're moving back street to street. We're moving into the next guy.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.